Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tí mo rí gbà o, Aláàjì, tí mo fi ń dẹ́mọ́.
Ní ni à ń ṣe graduation after so many years ní OAFP. Èní ni wọ́n fẹ́ wá send wa forth.
Mr. Governor Excellency Ọdúnládé Adékọ́lá.
Tí wọ́n bá jẹ́ ẹni ẹni tó dẹ̀ níwà rẹ̀lẹ̀, tó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó yẹ ká gbà fún ni.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn dáadáa tó ní ìtẹríba, tó níwà rẹ̀lẹ̀ ni.
Bí kíní Ọdúnládé ṣe tóbi tó ló ṣe fi bímọ sí. Ẹ wá wọn mọ ẹ bó ṣe pọ̀. Àdúrà lọ ní ká ṣe má jẹ́ àyàbára. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. Abẹ̀rẹ̀ ní orúkọ Ọlọ́run. Ìjókòó tá a jókòó lé ní ìjókòó ayọ̀ ni. Pẹ̀lú ògo Ọlọ́run, àní mọ̀ sí ìbànújẹ́ láéláé. Abẹ̀ látòrí àwọn òbí tó bí ọ̀gá wa, tó bí ọ̀gá àwọn ọmọ tó ń ṣe graduation lẹ́nìí, bàbá àti ìyá Ọdúnládé Adékọ́lá. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní fojú sunkún ọmọ rárá. Ìbànújẹ́ ò ní wọlé yín bó ti wù kó kéré mọ́. Gbogbo ẹni tó bá bá yín ṣàmì pátá, kó máa rí bẹ́ẹ̀ fáwọn náà.
A wà ní fourth edition Honourable Mr. Governor Excellency Ọdúnládé Adékọ́lá, níbi tí àwọn ogunlọ́gọ̀ àwọn student wọn tí wọ́n ti ń ṣe graduation lónìí, gbígba àmì ẹ̀yẹ pé mo kọ́ṣẹ́ tíátà, mo dẹ̀ yege. Èrò pọ̀ ń bíra eléyìí rẹpẹtẹ tí mi ò lè máa dárúkọ, but alhamdulillahi pé a ti ń wá láti first edition títí di fourth one. Gbogbo ìgbà tí wọ́n bá máa ṣe ìkankan ò ní pẹ̀ nínú wa.
A wá bọ́ sórí Ọdúnládé Adékọ́lá tó jẹ́ ọ̀gá àwọn ọmọ tó ń ṣe graduation lẹ́yìn. Ògo ẹ̀ tó ń tàn ní wọ́ mi, ìràwọ̀ ẹ̀ tó ń tàn ní wọ́ òkun. Gbogbo ẹni tó bá bá ṣàmì pátá, kí tiẹ̀ náà rí bẹ́ẹ̀. Àwa bọ́ sórí àwọn ọmọ tó ń ṣe graduation lẹ́yìn. Àlùbáríkà tó pọ̀ nínú èyí tí Ọlọ́run fún ọ̀gá yín àtèyí tó tún lé jọ̀gá yín, tó tún lé ju tọ̀gá yín lọ, nítorí pé òun lòun ló lè fi yọ nǹkan, Ọlọ́run á fi sí ìgbésí ayé yín. Àwa mùsùlùmí nígbàgbọ́ wípé kò sádùrà tá a máa ṣe tá a bá tí ì ké fatia, àdúrà yẹn ò tí ì gbà. Kò sírun tá a máa kí tá a bá tí ì ké fatia, irun yẹn ò tí ì gbà. Àlùbáríkà tí Ọlọ́run fi sára fatia yẹn ni mo bẹ̀ lọ́n kó bá mi fi sí ìgbésí ayé gbogbo yín. Ala bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Amin. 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 Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu alal mursalin. Alhamdulillahi rabbil alamin. La hawla wala quwwata illa billah. La hawla wala quwwata illa billah. La hawla wala quwwata illa. Let's share the grace. And the grace of the Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen.
Adúpẹ́ fọlọ́run. Orúkọ tèmi ni Fausat Balógun, tí gbogbo ẹ̀yin olólùfẹ́ mọ̀ sí tí ò lọ́gà Ọlọ́run lọ́gẹ́.
À ń ṣe graduation àwọn ọmọ wa níbí báyìí. Tèmi ló pé ẹ̀kẹrin tí à ń ṣe. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo wá fi àsìkò yìí sọ fún gbogbo àwọn ọmọ náà wípé lágbára Ọlọ́run, wọ́n á fi ṣe nǹkan rí o. Wọn ò ní ṣìrì, wọn ò ní ṣìṣẹ́, wọn ò ní ṣìlẹ̀tẹ̀. Wọ́n á fi ṣàṣeyọrí, wọ́n á fi ṣe, wọ́n á fi wá, wọ́n fi yàrá gbára Ọlọ́run. Olúwa wà pẹ̀lú wọn. Èèyàn dáadáa lọ́dúnládé Adékọ́lá jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn dáadáa tó ní ìtẹríba, tó níwà rẹ̀lẹ̀ ni. Adúpẹ́ fọlọ́run, lágbára Ọlọ́run kò ní ṣìrì, kò ní ṣílẹ̀tẹ̀. Ọlá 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 wàlá kùhátà ilá bìlà ni.
Kó tó di pé mo bọ́ sí next program, ó ní ọ̀rẹ́ mi kejì, pàdí mi kejì, kò easy kí èèyàn kó tó lè kó èèyàn púpọ̀ jọ. Pétérù, kò ní sí kí èèyàn kó tó lè kó èèyàn púpọ̀ jọ tí ò bá jẹ́ wípé èèyàn kan ó wà tí òun àti ẹ̀jọ́ máa ń sọ̀rọ̀ ní gbogbo ìgbà, because kò sí ẹni tó gbọ́n tán, kò sí ẹni tó mọ̀ tán, kò sí ẹni tó perfect tán. Bí mo ṣe wà lórí bí nǹkan tó bá kù, àwọn èèyàn ló máa ń sọ pé ẹja sọ báyìí, gbogbo ibi ló wà. Nípa ìdí èyí, mo fẹ́ kí ọ̀rẹ́ mi náà, ọ̀rẹ́ mi ni, àbúrò mi ni, ẹ̀yin lẹ máa mọ bó ṣe jẹ́ sí mi. Madam Ruth Abọ́sẹ̀dé Adékọ́lá, Mọ́mí Dífọ̀. Madam Ruth Adékọ́lá Ìyádóyin. Òun ni a fẹ́ fún ní award ní ọdún yìí.
Ẹ bá mi fún wọn látẹ̀wọ́.
Ẹ̀fà ló láyé.
Kò sígbà tí lóòótọ́ ni sà, kò sígbà tí mo délé yín tí mi jẹun.
Bẹ́ẹ̀ni.
Èèyàn gidi ni wọ́n.
Ó ṣe mí lóore, mo rí ìta.
Ruth Ayọ̀dẹ́gbọ́lá. Ìwọ nílò ọ̀rọ̀ àgùntàn lẹ́sẹ̀ fún.
On behalf of great people of Odun Adekola Film Production, we present to you this award of excellence that is Mrs. R.B. Adekola as a great supporter of OAFP. Congratulations.
For a forgiving spirit. Thank you.
Kò ń ṣòní, kò ń ṣàná, kò ń ṣọdún kìíní, kò ń ṣọdún kejì, kò ń ṣọdún kẹta tá a ti wà ń bi àṣeyẹ tí Ọdún Adékọ́lá bá ń ṣe. Reason tó wá yẹ kémi wà ń bi ni pé téèyàn bá jẹ́ ẹni ẹni tó dẹ̀ níwà rẹ̀lẹ̀, tó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó yẹ ká gbà fún ni, torí kò sí nǹkan méjì nílé ayé ìjú pé ká bẹ̀rù Ọlọ́run lórí gbogbo iṣẹ́ tá à ń ṣe, gbogbo wà tá à ń wu, gbogbo nǹkan tá a wálé ayé wa ṣe. Ìdí nìyẹn mo fi bẹ̀rù Ọlọ́run sí pé Ọdún Adékọ́lá lójú tèmi, lójú aráyé, kò ń ṣèyàn tí èèyàn gbọ́dọ̀ má sí níbi àṣeyẹ tó ń ṣe. Ìwà ẹ̀, ìṣesí ẹ̀, ó ti ṣàlàyé ara ẹ̀ níbi nǹkan tó bá ń ṣe lọ́dọọdún. Àwọn ọmọ ẹ̀ ń ṣe wọ́n perégedé, wọ́n ń ṣe àṣeyẹ pé wọ́n ṣe freedom, wọ́n graduate lọ́jọ́ tòní. Tó bá jẹ́ pé èèyàn tí mo believe pé gbogbo àwọn èèyàn tó wà ń bíbá ẹ lọ́jọ́ tòní wọn ò ní sí ń bí bọ̀, torí pé òun náà jẹ́ èèyàn tó máa ń báyàn ṣe, tó dẹ̀ dúró ti àwọn ọmọ, tó jẹ́ pé tó bá wá kò kí ń rojú. So ìdí nìyẹn tí ruwa ìfiwà ń bíbá ẹ lọ́jọ́ tòní. Èèyàn gidi ní Ọdún Adékọ́lá lọ́dọ̀ tí ruwa yìí. Mi ò tí ì sọlẹ̀ tó máa mọ́là kọ́lọ́ má bà wà jẹ́, kó má bẹ̀wẹ̀ ẹ̀ jẹ́, kó dẹ̀ má jẹ́ kí ó tọ̀n sí nǹkan míì. Kò kí ń ṣèyàn burúkú, èèyàn dáadáa ni. Àwọn ọmọ tó ń graduate, kò sí nǹkan méjì ju pé iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ ayé ni. Ìjọ tó bá ti bẹ̀rẹ̀, bó ṣe nínú ẹbí, bó ṣe nínú ará, bó ṣe láàrin ìlú, bó ṣe láàrin ọ̀rẹ́, wọ́n máa ti fẹjú mọ́ ẹ. Nǹkan tí wàá wá ṣe ní pé wàá ní Ọlọ́run number one, wàá dẹ̀ ní ambition, wàá ní ìfọmọnìyàn ṣe, wàá dẹ̀ ní tẹríba, wàá bá fáwọn tó bá ń bẹ̀. So àwọn nǹkan tèmi wò ó pé ó wà important tí èèyàn bá wà lẹ́nu iṣẹ́ ènìyàn, tó bá ti lọ́lọ́run, ó ti lóhun gbogbo.
Àánú ni mo rí gbà o, Aláàjì, tí mo fi ń dẹ́mọ́. Oore ọ̀fẹ́ ni mo rí gbà o, tí mo fi yọ̀, tí mo lò. Àánú ni mo rí gbà.
Orúkọ tèmi ni Hajia Monsurat Mojísọ́lá Ọjọ́lá. Mo jẹ́ olórin Islam. Ambassador Ọdúnládé Adékọ́lá làwọn bá ṣayẹyẹ lẹ́nìí. Èèyàn dáadáa ni wọ́n, èèyàn tí gbogbo ayé nífẹ̀ẹ́ sí ni wọ́n, èèyàn tí wọ́n kó àwọn èèyàn mọ́ra ni wọ́n. Kọ́lọ́n túbọ̀ bá wa lọ́ra ẹ̀mí wọn. Àmọ̀ràn mi fáwọn ọmọ tó ń ṣe graduations lẹ́yìn ni pé kí wọ́n wà focus, kán kọjú mọ̀ nǹkan tó ń ṣe, káwọn náà kán mú iṣẹ́ yìí ní ọ̀kúnkúndùn, kán mú iṣẹ́ yìí ní iṣẹ́ gidi, kó má fi ṣeré rárá, káwọn náà lè gòkè àgbà gẹ́gẹ́ bí ọ̀gá wọn ṣe gòkè àgbà. Kọ́lọ́n kó ràn wọ́n lọ́wọ́.
Sáré sáré. Gbogbo orí mi pé kó gbé mi débi ayọ̀ mi. Kí gbogbo ayé kọ́ rí mi kọ́ bá mi dúpẹ́ o. Ọ̀tá ojúlé kejì lè lánàá kọ́ máa lè. Ẹ ti wọlé orin títí. Let's go. Gbogbo ẹ̀ ti sáré sáré. Gbogbo orí mi pé kó gbé mi débi ayọ̀ mi. Gbogbo ayé kọ́ rí mi kọ́ bá mi dúpẹ́. Kọ́tà ojúlé kejì lè lánàá kọ́ máa lè. Àánú ni mo rí gbà ó tí mo fi ṣàkọ́. Orí ọ̀fẹ́ ni mo rí gbà ó. Tí mo fi yọ̀ tí mo ń jó. Kí ni mo rí gbà fẹ́? Kí ló rí gbà? Sí ó sí ṣàkọ́.
Orí ọ̀fẹ́ ni mo rí gbà ó. Tí mo fi yọ̀ tí mo fi jó.
Ó máa tó dé, ẹ̀jẹ̀ máa gbọ́ sétí. Gbogbo ẹni máa sọ pé mi ò lè gbà. Kò pàdé mi tí gbogbo ayé mọ̀ nínú o. Ojú yìí máa tẹ̀sẹ̀ ṣèjọba. Àkàrà kò máa tó dé, ẹ̀jẹ̀ yẹn gbọ́ sétí. Gbogbo ẹni máa sọ pé mi ò lè gbà.
You all.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.